Alábúlé, ààrẹ apèdègbàyè tìlú Ọ̀yọ́, abọ́bakawọ́ of Ilé-Ifẹ̀, èmi ni mò ń kí gbogbo yín o. Kì í ṣe gbogbo àkàrà díẹ̀ èṣù òun lajá máa ń jẹ o. Olè tó gbájá nídìí Ògún, ẹ̀mí ara rẹ̀ ni ó fi di. Gbogbo yín náà lẹ ti gbọ́ bó ṣe ń lọ nígboro. Ẹ gbọ́ mi dáadáa, ẹni tó wà Nàìjíríà, kí ló ń wá? Ẹni tó lọ sí Amẹ́ríkà, kí ló ń wá? Ẹni tó lọ sí Jámánì, kí ló ń wá? Kò lè dùn lẹ́nu mi, ó ti ń jà rànràn lórí social media. Ṣùgbọ́n lẹ́ni mo fi ń dá yín lójú pé ẹja ńlá òní àwọ̀ mi gbé nínú omi. Mo wà pẹ̀lú bàmí Alhaji King Dr. Saheed Òṣùpá kíkíkíkí kẹ́ńgẹ̀kẹ́ńgẹ̀ wọ́ọ̀lì sí tàí sí tòun Òṣùpá kè sí tọ̀họ̀ láyé àìsí Òṣùpá lè tọ̀.
Yẹ́ẹ̀, bàbá Eke bóyá sọ bẹ̀rẹ̀ pẹ̀lú yẹ́ẹ̀, èmi náà bẹ̀rẹ̀ pẹ̀lú yẹ́ẹ̀.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, láàrin ìṣẹ́jú péréte tí a ní lórí ètò yìí, ẹ bá mi kí gbogbo àwọn aráalé pẹ̀lú ohun orin táyé ti mọ̀ tí ó sì ní wálẹ̀ lálẹ́, pàápàá tó wà ń ta.
Gbogbo ẹni tó ń ra Amẹ́ríkà ṣègbówó ni wọ́n ń wá. Ẹni tó lọ sílùú London, eré ajé ni wọ́n ń sá. Ọlọ́run ló lè fèrè síṣẹ́ kó wá. Ká máa ṣiṣẹ́ bí ẹrú ká tó rèrè jẹ. Ká máa ṣiṣẹ́ bí ẹrú ká tó rèrè jẹ. Ìjẹ́ ìrírí òye ní ṣiṣẹ́ bí erin. Ká máa ṣiṣẹ́ bí ẹrú ká tó rèrè jẹ.
Ọlọ́run ní bí a ṣiṣẹ́ bí ẹrú ká tó rèrè jẹ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àgbà tí òbí mọ yìí gbàgbé apẹ̀rẹ̀ ta bójú ò bá róun bí okùn kò ní róun bí idẹ. Kí ni ìrírí tí wọ́n ti rí òun ni wọ́n ń gbìyànjú àti sọ nínú orin yìí. Bàbá mi, níbi tá a wà láyé tá a wà ń sìn, kò fi bẹ́ẹ̀ sí ẹ lọ sọ́dọ̀ kinní kan mọ́, ẹ lọ sóṣòdì, ẹ lọ sígbá, ẹ lọ sáwo, ayé ti do ayé social media. Níbo làwọn èèyàn ó ti bá ṣèyí pàdé ní online tí wọ́n ti máa download ẹ̀?
Audiomack.
Audiomack, ẹ gbọ́ o, Audiomack.
Àti gbogbo online streaming platform wọ́n ti máa rí.
Wọ́n ní lórí Audiomack.
Ó ti wà Bẹ́ẹ̀ bó ṣe ibẹ̀ ló jáde sí.
Ó wà lórí Audiomack, ó wà lórí YouTube. So Audiomack, King Dr. Saheed Òṣùpá, lórí Spotify, yeah, Apple Music, everywhere.
Spotify, gbogbo ẹ̀ wà.
So èyí tí ó bá ti drop báyìí, ó sì máa drop.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá, mo fẹ́ béèrè nǹkan kan nínú àwo orin record yìí, because àwa ti ń gbọ́, àwọn èèyàn kan wá ń béèrè lọ́wọ́ mi pé, "Ah, wáyé tí Òṣùpá wá tó wá fi gbogbo album yẹn tó wá fi sin Barrister, tó fi ṣe kinní kan pẹ̀lú Barrister yẹn, wá ń lọ, ó ń jà rẹ̀." In fact, àwọn èèyàn retí ẹ̀ lórí program mi pé kí n sọ̀rọ̀ nípa tí máa ń sọ nípa àwọn olórin, ìṣẹ̀lẹ̀ tó ń lọ láwùjọ àwọn òṣèré. Ẹ̀ mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, kí ni nǹkan tí ẹ rí? Because information yẹn ti lọ, pípé yẹn ti pọ̀jù tán dà ọ̀bẹ láàmú. Bàbá Lábúlé, kí ló dé tó Òṣùpá wá fẹ́ sọ Bàrí dọlọ́run, tó wá tó di record kan fún bàbá? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi rí bẹ́ẹ̀?
Ohun tó ṣẹlẹ̀ ni pé ṣe rí bí ọ̀bà rẹ̀ ní bálà ọ̀là ìyá ọ̀là ìyá orí ẹ̀mẹ̀ platform ẹni yẹn la gùn tàfi tọ́lọ̀ fi gbàdúrà tiwa náà.
Alhamdulillah.
Tí o bá sí pé òun ti kọ fújì la fẹ́ gbé music wa, ṣé gbàdúrà la fẹ́ gbé ni? Òun ti ń kọ fújì àti pé fújì lórúkọ láwọn gòkè, fújì la fẹ́ kọ. Platform fújì la fi pass gbogbo message la pass la náà fi di fújì music àlẹ́ ni. So ẹni tí ó tó ṣánko, tó ṣe gbogbo ẹ̀, tó lànà kiri ẹ̀ fún wa, a gbọ́dọ̀ máa rántí ẹ̀. Bẹ́ẹ̀ làwọn àfáà ṣe máa ń rántí àwọn àfáà tó kọ́ wọn kí Bẹ́ẹ̀ ló ṣe yẹ ká máa, tá bá ń fògo fọ́lọ́run, ká máa fògo fáwọn àfáà àtàwọn tíṣà tó kọ́ wa ń kéwú.
Bẹ́ẹ̀ ni.
So bí ìgbà tó yẹ pé ẹni ọ̀nà méjì lè fi ń kọ́yàn. Èèyàn ń kọ́yàn pé màá lọ sílé ìwé tó máa ti kọ́ mi. Èèyàn dẹ̀ kọ́ mi kí máa wo àwòkọ́ṣe èèyàn ṣe. Àwọn tó lọ sí school Barrister gan wọn, èmi tó yẹ pé distance learning ni mo ṣe gan, mo jèrè Barrister ju àwọn tó
Alhamdulillah, alhamdulillah.
Torí pé wọ́n kálukú ṣe bọ́lá ṣe gbé làákàyè sórí oníkálukú.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní, kábíyèsí ọba orin, kábíyèsí ọba orin.
Àti pé ìjọ́ tí mo pàdé ẹni yẹn tí mo kọ́kọ́ dúró pé àjọ ń kọ́ ní báyìí, ìjọ mọ̀ pé nǹkan wà, Ọlọ́run dá nǹkan sí ayé. Tẹ bá ń wo nǹkan lọ́ọ̀kan yẹn ni mo bí nǹkan ṣe rí àfi tẹ bá súnmọ́. Ẹni yẹn pọ̀ ní ọlá gan, ní ọlá orin ó pọ̀. Ẹni yẹn pọ̀, kò tẹ̀ tí lo tàbá pé nǹkan ìsọgọ́rùn, kò tí lo ìdá kan bẹ́ẹ̀ tó fi di pé Ọlọ́run kò sọ́dọ̀ rẹ̀. Ó pọ̀ púpọ̀, ẹni yẹn pọ̀ ní ọlá gan. Mo á tún fọlá àti ẹ̀ tọrọ kún ọlá àtẹ̀mí, Ọlọ́run á tó àfún mi torí pé mo ní pé àgbà tí mo ti fi kẹ́ ẹ tọrọ ní gbèsè ayé mi tuntun.
Àrísìkí yẹn ti ń pọ̀ sí i, lánàá Ọlọ́run yẹn ti ń dé. Kò sì ní fi yín lẹ̀ lọ lágbára Ọlọ́run, orin ò ní fi yín lẹ̀ lọ.
So tí bá fi dàgbà darúgbó, tí bá ti fẹ́ ṣe nǹkan, máa kọ́ máa tí bá júbà Ọlọ́run, máa júbà ẹni. Èsì bẹ́ẹ̀ mi ṣe máa ṣe tèmi, ẹni tó bá wọn àwọn èèyàn kan rò ń pa ẹ̀ ọ́ bẹ́ẹ̀ mi ṣe rò pé tọ́kì wúwa máa ṣe nìyẹn. Àwọn Fẹlá, nígbà tí ó sá àwọn rẹpẹtẹ tó tẹ̀lé Fẹlá lọ títí, àwọn ọmọ ẹ̀ wọ́n rántí ẹ̀, wọ́n ṣèrántí ẹ̀. So tẹ́yìn tí ẹ bá jàǹfààní èèyàn náà bá ń ṣèrántí ẹ̀, kò yàtọ̀ sí pé àwọn ọmọ ẹ̀ ṣèrántí ẹ̀.
Nínú
Torí nǹkan ẹni má jọ mọ àfi ara bí ẹjọ́ máa fẹ́ ló bí.
Nínú record yín kan, ó kàn dùn mí, mi fi bẹ́ẹ̀ ní ohun orin tí ò bá sí mic lọ́wọ́ mi. Tẹ́tí ní ẹni tó
Kò tẹ̀ sápẹ̀rẹ̀ kó lè kọ́.
Tẹ́tí ní ẹni tó lọ sin ẹ̀gbọ́n ẹ̀ ní òwò lójú àbúrò ẹ̀. Bàbá, ẹ dákun.
Ààrẹ ní gbogbo bẹ́ẹ̀.
No, inú mo fẹ́ sọ pé record inú tẹ́tẹ́ sọ yìí gangan náà nìyẹn. Ẹ tẹ́lẹ̀ tó túmọ̀ sí pé ẹ̀yin náà ti ń lépa rélẹ̀.
Bẹ́ẹ̀.
Ó ti yẹ ibi tẹ̀mí lọ tí mo fi fẹ́ lo record yẹn nìyẹn, pé ẹ̀yin náà ti ń fi ipa rere lélẹ̀.
Èèyàn ń pè méjì ni.
Ó tán sẹ́rí ní tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí. In fact, Ọlọ́run ó bá wa lọ́ra ẹ̀mí yín, Ọlọ́run ó bá wa lọ́ra ẹ̀mí yín, ẹ̀ ní tètè kú lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo tẹ́ fi wàhálà kó jọ, ẹ fi ìfọ̀kànbalẹ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.